Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú àṣálẹ́, ẹ̀yin ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà ọ̀, ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀-èdè ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tún ní opportunity, mo ní àyè, Ọlọ́run gbà mí láyè, mi ò tí ì kú, mo ṣì wà láyé. Tí gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan tó ń bàyàn nínú jẹ́ yìí tọ́lọ́run ń gbé jáde so that màá lè ní àyè láti gbé jáde láti máa sọ fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ tún súnmọ́ mi láàárọ̀ yìí o, ẹ súnmọ́ mi. Èmi kan náà ni o, ẹbí yín, ìbátan yín, ọmọ Yorùbá àtàtà. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Yìí tí mo fẹ́ sọ yìí, ó tún lé kẹ̀ǹkà. Ẹ súnmọ́ mi láàárọ̀ yìí. Àárọ̀ ni mo wà nílùú Amẹ́ríkà, ṣùgbọ́n tí mo tún gbọ́ láàárọ̀ yìí, mi ò tiẹ̀ tí ì fọyín, mi ò tí ì jẹun, ẹnu kàsí ni mo gbé jáde pọ̀ tí mo láti sọ eléyìí. Ẹ̀yin ará mi, ìjẹta bí jẹrin ni mo gbé ọ̀rọ̀ kan wá bá yín pé ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu àti Adésínà tó pèrè ní PhD expert lórí agriculture, nǹkan ọ̀gbìn, ṣùgbọ́n ó máa mọ̀ nípa genetically modified organism or seed tó ń gbé wá sí Nàìjíríà, tó ń tẹ̀ sí tàbí pé wọ́n tẹ̀ ti gbé wá sí Nàìjíríà, wọ́n ti gbé prototype ẹ̀ wá sí Nàìjíríà, seed tó jẹ́ pé ńgbà táwọn àgbẹ̀ wa tó ń bá bẹ̀rẹ̀ sí ní fi gbin oríṣiríṣi nǹkan. Ẹ̀yin ará mi, àwọn people yìí fẹ́ pa wá díẹ̀díẹ̀. Ọ̀tọ̀ ní tí Fúlàní ń pa wá pẹ̀lú àdá, ìbọn, àwọn eléyìí fẹ́ pa wá through oúnjẹ, wọ́n fẹ́ pa wá sáyé. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu o. Tẹ bá wá pariwo fún bàbá Tinubu, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lé NAFDAC lórí. NAFDAC ní National Association of Food and Drug Association or Food and Drug Authority or Administration, mi ò mọ gbogbo nǹkan tó ń pè, but NAFDAC, àwọn laṣojú àwọn tó ń approve oúnjẹ tó yẹ kó jáde, èyí tí ò yẹ kó jáde, oògùn tó yẹ ká máa lò tó bá àlàáfíà ara lọ àti tí ò bá àlàáfíà ara lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo tún gbé wá fún yín lẹ́ni. Another one ni mo tún gbé wá o. Mo fẹ́ ká láti wá dáadáa, kó má jẹ́ pé àwọn ọ̀tá Yorùbá, àwọn ọ̀tá ilẹ̀ ìlú Nàìjíríà, pàápàá jùlọ àwọn olórí wa tó ń jẹ́ Yorùbá, ìkà ènìyàn ni wọ́n. Wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sọ soul wọn, wọ́n ti tà á fún devil. Ohun tí mo gbé wá láàárọ̀ yìí ni pé mílíìkì tí àwọn ọmọ wa mú, àgbàlagbà náà dẹ̀ máa ń mú, wọ́n ń pè ní Nido, Nido milk tó ń tà ní 62,000. Wọ́n ní ṣúgà ló kúnnú ẹ̀ o, ṣúgà ló kúnnú mílìkì. Mílìkì ò yẹ kó ní ṣúgà. Tẹ bá wá pò ó fún ara yín, tẹ bá fẹ́ fi ṣúgà sí, àbùṣàbùṣe. Ṣùgbọ́n àwọn tó ń ta mílìkì yìí, ṣúgà náà kọ́ sínú Nido milk o, ṣúgà. Wọ́n dẹ̀ ń fún àwọn ọmọ kéékèèké wa mú. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin èèyàn wa, bí mo ṣe jókòó yìí, láti bí ọdún 6 ni mo ní diabetes. Mo mọ ohun tó ń ṣe nínú ara, kò da nínú àgọ́ ara. Diabetes ò kí ń ṣe nǹkan tí àwọn ọmọ wa máa undergo o. Diabetes ń pààyàn tí wọ́n bá rí good treatment. Látìgbà tí mo ti ní diabetes, abẹ́rẹ́ ni mò ń gún o, bíi drug addict. Wọ́n ṣe increase unit tí mò ń lò lọ́sẹ̀ yìí ló ń gbé sókè lọ́sẹ̀ tó ń bọ̀, ṣùgbọ́n nítorí agbára Ọlọ́run tí kì í bá a tì, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó ní ikú ò tọ́ sí mi, òun ló ń jẹ́ kí n sì máa live. Ṣùgbọ́n èyí tí mo wá gbá fún yín ni pé ní NAFDAC, ìyá Yorùbá kan wà ń bẹ̀ o, tó ń pè ní Professor Mojísọ́lá Adéyẹyè. Òun ni Director General of NAFDAC o. Mrs Mojísọ́lá, professor náà jẹ́ o, in charge NAFDAC náà wà. Wọ́n láwọn ní Director General. So àwọn ló máa ṣe alámòójútó, àwọn lọ̀gá pátápátá ní NAFDAC.
Mrs Mojísọ́lá Adéyẹyè, Mrs Mojísọ́lá Adéyẹyè, wọ́n lọ́kọ yín ex-senator ni wọ́n. Wọ́n dẹ̀ ní mo ṣe jẹ́ senator náà, àwọn náà ti jà fún NADECO o. Ṣẹ́yìn tẹ jà fún NADECO lẹ́tún fẹ́ kó máa poison àwọn ọmọ wa pẹ̀lú mílíìkì? Mr Adéyẹyè, ǹjẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ ìyàwó yín nǹkan tó ń ṣe níbi iṣẹ́ wọn gangan lára? Mrs Mojísọ́lá Adéyẹyè, abiyamọ ni yí o. Ọlọ́run ò ní ṣe yín ní abiyagba. Wọn ò lè máa fi ṣúgà sínú Nido fáwọn ọmọ kéékèèké kẹ má gbé diabetes sí wọn lára at the end of the day. NAFDAC lẹ́wà, ẹ̀yin ní National Association of Food and Drug Administration. Kí oògùn kan tó jáde síta, kí àwọn èèyàn tó máa tà á, ẹ̀yin ló yẹ kẹ́ assess ẹ̀, kẹ́ analyse ẹ̀, kẹ́ approve ẹ̀ or kẹ́ reject ẹ̀. Mrs Mojísọ́lá Adéyẹyè, èwo lẹ́ ń ṣe? Ṣe ti gbowó àbẹ̀tẹ́lẹ̀? Wọ́n ní kẹ́ máa pa wá ni, kẹ́ tó máa pa àwọn ọmọ wa. Fúlàní ń pa wá pẹ̀lú bọ́n, ẹ̀yin fẹ́ pa wá pẹ̀lú oúnjẹ, pẹ̀lú oògùn. Mr Nurudeen or Mr Ṣọlá Rada, Mr Ṣọlá Adéyẹyè, senator nìyí o. Ẹ ti jà fún NADECO o. Ó mì ní pé òmìnira orílẹ̀-èdè Yorùbá ẹ ti jà fún nígbà tí wọn ò jẹ́ kábíọ́lá kó gba mandate ẹ̀. Ṣẹ́yìn tẹ́ wá jà fún òmìnira, tẹ́ ń jà fún òmìnira àwọn ọmọ Yorùbá, níyàwó yín wà ní NAFDAC ló ń approve Nido tí àwọn ọmọ kéékèèké mú? Ńgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ ṣúgà nínú mílìkì láti ọmọ oṣù 6, ọmọ oṣù 8, tó bá máa fi pọ́ ọmọ ọdún 10, ṣé wọn ò ní ní diabetes? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n ní mo ní diabetes type 2, but nítorí pé mo ti ṣe surgery lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, mi ò sí ní type 2 mọ́ o, type 1. Ó wá dàbí ẹni pé mi ò ní pancreas mọ́. Ṣé òun tẹ́ fẹ́ sọ àwọn ọmọ wa di nìyẹn? Ẹ tún fẹ́ sọ wọ́n di aláàbọ̀ ara. Ẹ àrò oúnjẹ fún wọn, ẹ tún fẹ́ gbé àìsàn sí wọn ní ara. Professor Mojísọ́lá Adéyẹyè, òun ni mò ń ké pè yín ya bí ọmọ nìyí o. Níbi tí ọjọ́ orí yín dé, ẹ̀yin náà máa ní àwọn ọmọ ọmọ o. Ṣáwọn ọmọ tí yín wọn ò mú Nido tí wọ́n ń tà ní Nàìjíríà ni? Àbí ẹ̀yin náà tiẹ̀ kíà nípa àwọn ọmọ tí yín gangan lára? Bàbá Tinubu, mo pè yín láàárọ̀ yìí o. Ẹ bá wa sọ fún wọn ní NAFDAC, ẹ bá wa sọ fún Professor Mojísọ́lá Adéyẹyè kó má approve Nido tí ṣúgà wà nú ẹ o. Ẹ má pa wá láwọn ọmọ, ẹ má sọ àwọn ọmọ wa di sick children, ẹ má sọ wọ́n di diabetic children. Mr. Ṣọlá Adéyẹyè, senator nìyí, ẹ lè jà fún NADECO kẹ má jà fún àwọn ọmọ kéékèèké tó máa di olú ọmọ lẹ́yìn ọ̀la. Òun ni mò ń sọ yìí o. Gbogbo ìgbà tó kù nílé ayé tí máa lò, mo fẹ́ ṣe òtítọ́ pẹ̀lú àwọn ènìyàn mi. Ẹ lè máa wá fún wa ní ìjẹkújẹjẹ. Mrs Mojísọ́lá, position tó gbé yín sí, position alágbára ni. Ẹ̀yin ló yẹ kẹ́ máa wo oògùn tó yẹ ká ń tà síta àti tí ò yẹ kó tà síta. Ṣé gbogbo oògùn lẹ́yìn approve lálàyé asatẹ́ẹ̀nì bẹ́ẹ̀ yóò máa bá constitution wa lọ? Wọ́n ní Nido contain ṣúgà, ṣúgà lẹ́kọ́ síbẹ̀. Ah, bẹ́ẹ̀ náà ló ń fi gàrí ló fi ń ṣe oríṣiríṣi oògùn. Àwọn èèyàn máa mú tọ́ wọn máa ní cancer. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Mrs Mojísọ́lá Adéyẹyè, abiyamọ níyẹn, Ọlọ́run má ṣe yín ní abiyagba. Ẹ ṣàánú àwọn ọmọ Nàìjíríà, ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá, ẹ má tún kó àrùn sí àwọn ọmọ wa lára. Àwọn leaders wa lọ́la nìyẹn. Nígbà tẹ́ bá fi àrùn dè wọ́n mọ́lẹ̀, tí ò dẹ̀ sówó nílùú ìlú tá pè ní Nàìjíríà yìí, contraption yìí, ṣe tún fẹ́ kí àwọn wọn máa kán dìdàkudà kalẹ̀ ni? Bàbá Tinubu, mo tún pè yín o, mo pè yín, mo bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín o. Gbogbo àwọn alágbára tó jẹ́ Yorùbá tó fẹ́ máa ṣèkà fún àwọn ọmọ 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 yín yìí, ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé ń tra ìbò tí ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ láyé wọn. Àwọn náà fẹ́ dàgbà, ṣùgbọ́n ńgbà tó má ti pọ̀ mójúlówó ọmọ tó máa gbẹ̀yìn wọn, kí náà fẹ́ fi gbogbo owó tó kó tó jí ta náà fẹ́ kó lẹ̀ fún?
Ṣé Fúlàní náà fẹ́ kó lẹ̀ fún ni, àbí àwọn ọmọ táwọn kan gbàdúrà pé kó gbẹ̀yìn àwọn ní ọjọ́ alẹ́ àwọn? Mr. Ṣọlá Adéyẹyè, bàbá nìyí o. Ẹni tá a bá dé bálábà, òun náà là ń pè ní bàbá o. Bàbá nìyí o. Ẹ ní wá jẹ́ kí nítorí pé ìyàwó yín jẹ́ olórí NAFDAC, Director General, ṣé bọ́n ṣe approve NIDO náà approve genetically modified organisms and seeds tó ti kó wọ Nàìjíríà ń sìn? Ọ̀gbẹ́ni Adésínà, wọ́n ní PhD níyìn o. Dr. Adésínà náà pè yín o. Agric náà lè specialize lé lórí. Ṣẹ́yìn ò ṣe research lórí genetically modified organism seeds ni tẹ̀wọ́n ń bá Bill Gates? Bill Gates tó yẹ pé kò make nǹkan kan pẹ̀lú gbogbo owó tó ní náà, àwọn alágbárí kan ló gbé débẹ̀. Ṣùgbọ́n gbà tó wá lọ́wọ́ náà, ó fẹ́ di money miss road. Àwọn ará Áfíríkà ló fẹ́ máa fi pa. Ó dẹ̀ ti rí Nàìjíríà pé Nàìjíríà lọ́lọ́gbọ́n, olóye, àwọn ọmọ ológo, ibẹ̀ ló kọ́kọ́ fẹ́ parun. Àwọn Chinese, one point something billion ní àwọn Chinese. Kò ṣe lọ sọ́dọ̀ àwọn Chinese kó lọ fún wọn ní genetically modified seed, kó wá wo ohun tí Chinese máa ṣe fóun? Kò ṣe lọ sọ́dọ̀ Indians? Àwọn Indians, wọn ò ní gbàláyè, wọ́n dẹ̀ tó population wọn bí 800 million mà ní 200 million and some màṣíláwà. Ó dẹ̀ fẹ́ reduce àwa, but kò reduce wa pé ẹ máa bí ọmọ méjì, ọmọ mẹ́ta. Vaccine ló fẹ́ máa fún àwọn ọmọ wa tí wọ́n tẹ̀ nílé bímọ. Èmi ò nílé bímọ, ó tún máa kọ́lé àrùn sí lára. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní o. Àwọn ọmọ ọmọ yín wọ́n ti ń dàgbà o. Ẹ nífẹ̀ẹ́ kí aburú kankan kàn wọ́n o. Bill Gates, Adésínà, wọ́n ti pàdé àpòpọ̀, wọ́n ti gbé seed wá bá wa. Ẹ má jẹ́ kí a gbin seed yìí, ó máa bà ecosystem wa gan jẹ́. Tó bá máa fi lò láàrin ọdún 5 sí 10, kò ní ilẹ̀ yẹn ò ní wà productive mọ́ fún àwọn ọmọ wa, àwọn àgbẹ̀ wa, láti máa fi gbin nǹkan gbẹ̀, fi pọ́n ọ̀gbìn. Already bá ṣe wà yìí, tẹ́ bá sọ òkúta sílẹ̀ ilẹ̀ Yorùbá, kẹ́ tó ṣẹ́jú pé ó ti wù. Kí la need modified sí? Anything tó bá ti modify, ó ti di àlùpàyídà. Wọ́n ti gbà láfíà lára ẹ̀. Ṣerú seed yẹn ló yẹ káwa máa jẹ, àbí something natural and organic? Ah, lówó tó máa lọ fi lọ hospital, kò hospital tá fẹ́ lọ. Ẹ wá tún wá fẹ́ sọ àwọn ọmọ wa di aláàbọ̀ ara. Mrs Mojísọ́lá Adéyẹyè, òun ni mo pè yín láàárọ̀ yìí o. Ẹ má jẹ́ kí inú re yín kó ba tòde jẹ́ o. Ẹ má jẹ́ kí inú burúkú yín gan kó ba tòde jẹ́. Ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ẹ lè wá sọ àwọn ọmọ wa di aláàbọ̀ ara, kẹsàn wọn di diabetes, ẹ̀jẹ̀ jẹrẹjẹrẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Àwọn ọ̀bátan mi, àwọn ẹbí mi, àwọn ará mi, àwọn ọmọ Yorùbá òdodo, nǹkan kan ò gbọdọ̀ ṣe wọn o. A lówó hospital, ṣé àtúní lè jẹun ká gbádùn nígbà tí nídò ta fi ń mutí, ta fi ń mògì, tá à ń fún àwọn ọmọ mu tó bá ti gbẹ̀yìn ọyàn lẹ́nu wọn? Ẹ fẹ́ sọ àwọn ọmọ wa daláìsíkì, àwọn ọmọ tí ò ní gbádùn, tó ò ní lè wúlò fún ara wọn, bìlìǹtà ṣe fórílẹ̀-èdè. Ṣé òun tẹ́ fẹ́ nìyẹn, Mrs Mojísọ́lá Adéyẹyè? Mo bí yín ni o, abiyamọ ni yín o. Ṣé ẹ fẹ́ sọ àwọn ọmọ Yorùbá àti àwọn ojúlówó àwọn ọmọ tó wà ní Nàìjíríà, ẹ fẹ́ sọ wọ́n di aláàbọ̀ ara? Ẹ fẹ́ sọ wọ́n di àìsíkì? Ẹ fẹ́ sọ wọ́n di gbẹ̀wù dání? Nígbà tó wọn bá lálàáfíà, báwo wọn ṣe fẹ́ kàwé? Nígbà tó wọn bá lálàáfíà, tẹ́tí kọ́lé àsùn sí wọn lára, báwo wọn ṣe fẹ́ ṣiṣẹ́? Tó wọn bá ráyè ṣiṣẹ́, báwo wọn ṣe fẹ́ contribute? Ẹ máa sọ wọ́n di public charge. Ṣe fẹ́ sọ wọ́n di àlìmájìrí ni, kó máa lọ ṣe bábíàlà? Mrs Adéyẹyè yìí gba professorship o. Ẹ kà débi téèyàn ń kà dé o.
Tẹ bá dẹ̀ fẹ́ kí àtúbọ̀tún tẹ̀yìn náà kó dáa, ẹ rántí àwọn ọmọ tálákà, pé ẹ̀jẹ̀ tó wà ní ara àwọn ọmọ tiyín, àwọn ọmọ ọmọ tiyín, òun náà ló wà lára àwọn ọmọ tálákà. Tẹ bá ti torí pé ọ̀gá ni yín, Ọlọ́run gbé yín sí ipò gíga, ipò ọlá, ipò ògo, ẹ fẹ́ fi ògo yẹn, ẹ fẹ́ máa fi tẹ ojú àwọn ọmọ mẹ̀kúnnù mọ́lẹ̀, torí ń tẹ tẹ approve ní NAFDAC, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ẹ lè máa kó ṣúgà sí àwọn ọmọ kéékèèké lára kẹ má sọ wọ́n di diabetes o. Mo wá tún wá pé Mr. Adesina, Mr. Adesina, agriculturist ni ẹ́, expert ni yín, PhD ni yín lórí nǹkan ọ̀gbìn lóríṣiríṣi. Ẹ mà ti gba Bill Gates wọlé. Bill Gates tó yẹ pé tẹ bá bí wọ́n gan l'Amẹ́ríkà, wọ́n á rí dẹ́ndẹ́ sọ́npa ẹ̀. Gbogbo ọ̀nà tó fi lówó kì í ṣe òun, àwọn ọlọ́gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n náà gbé débẹ̀. Ó wá ní owó ẹ̀tàn, ó ní ipò ẹ̀tàn, ó láwọn ọmọ Áfíríkà àti pọ̀jù. Àwa pọ̀jù náà kì í ṣe pé advice wa o. Ó ní kó máa fún àwọn ọmọ wa ní vaccine, vaccine tó fẹ́ máa gún wọn, tó máa dé àsìkò tó máa rì, àwọn ọmọbìnrin wa ò ní lè bímọ. Èyí tó bá rọjú àríkànbí. Ṣé irú èèyàn tó fẹ́ tẹ́fẹ́ bá ṣe nìyẹn? Irú èèyàn tẹ́fẹ́ gbé wọ Nàìjíríà nìyẹn? Àwa nìkan kọ́ dẹ̀ ló fẹ́ ṣe fún gbogbo ilẹ̀ Áfíríkà ní ibi tó kórìíra àwọn èèyàn dúdú dé nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin olórí tẹ́tí mùsùà, tẹ́tí gbàbẹ̀ tẹ́lẹ̀, ẹ ti gbowó okú dání, owó ẹ̀jẹ̀ dání, ẹni kó máa gbé bọ̀, kó máa gbé bọ̀ wá bá wa, kó máa gbé bọ̀, kó máa gbé bọ̀ wá bá wa. Ẹ fẹ́ sọ wá dolórí burúkú kalẹ̀, ẹ fẹ́ sọ wá da láìmọ̀ ṣe. Kò ṣe lọ sí China, kò ṣe lọ sí India, kò ṣe lọ bá wọn Bangladesh, kò ṣe lọ sí Russia, kó lọ sọ fún wọn pé wọ́n ti pọ̀ jù, tó jẹ́ pé àwọn Africans ní Bill Gates ń sọ pé a ti pọ̀ jù. Ṣé òun lọ́lọ́run tó ń fún wa lọ́mọ ni? Ṣé Bill Gates lọ́lọ́run ni? Nítorí ẹ̀yin ọmọ Yorùbá gan alára tẹ́ jẹ́ olórí wa, tẹ́ bá ti ní owó, ẹ ti sọ ẹ̀mí yín nù. Ọlọ́run dẹ̀ sọ pé kéèyàn bá jèrè gbogbo ilé ayé, kó kó gbogbo ilé ayé kó fi kọ̀rọ̀ jọ, tó bá ti sọ ẹ̀mí nù, ó ti sọ nǹkan ribiribi nù, ó ti sọ nǹkan ràbàtà nù. Asán lórí asán ni. Ṣé nítorí owó tí Bill Gates mú wá ń sìn, ẹ fẹ́ pa 65 mílíọ̀nù Yorùbá àtàwọn ọmọ ìlú yòókù? Ẹ fẹ́ pa wá nítorí owó tí ẹ̀yin fẹ́ gain? Èló ni Bill Gates fún yín? Ó ti fún yín lówó ẹ̀mí wa, àbí? Bàbá Tinubu, òun ni mo tún sọ sí yín létí yìí o. Ẹ ní àwọn ọmọ ọmọ tí wọ́n ti dàgbà, ẹ má jẹ́ kán sọ wọ́n di diabetic patient kalẹ̀. Bẹ́ẹ̀ bá lówó gan, àìsàn owó kankan ò lè wo àìsàn kankan àfẹnutọ́lọ́run bá wò. Òun ni mo sọ fún yín. 24 years ni mo ti manage cancer, diabetes, brain aneurysm. Mo mọ nǹkan tó ń ṣe lára. Mi ò gbàdúrà ẹ̀ fún ọ̀tá mi bèrè tàṣí àwọn ọmọ orílẹ̀-èdè mi. Ẹ má jẹ́ kí Bill Gates gbé genetically modified organism or seed kankan wá bá wa o. Ẹ sọ fún ni pé Zambia tó gbé lọ, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwọn Indians, wọ́n ní kò gbọdọ̀ gbé dọ́dọ̀ àwọn. Chinese ní wọn ò bí pọ̀nrí ẹ̀rẹ́ kó gbé GMO dé ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n tí wọ́n pa wá Áfíríkà tó ń bá ti fi 2 billion, bó dẹ̀ ṣe fẹ́ máa fún wa ní poison jẹ, bẹ́ẹ̀ náà ló tún gba organ lára àwọn ọmọ wa o. Gbogbo hospital táwọn ọmọ wa bá lọ, tó bá sick, á ní kó máa yọ ẹ̀fún, kó máa yọ̀dọ̀ wọn. Ó tún wá ń tà yẹn ní Amẹ́ríkà, á láwọn fi ń ṣe research. Ṣe rí pé àgbákò orí èdè ni Bill Gates yín? Bill Gates kan yìí náà wọ́n dárúkọ ẹ̀ pẹ̀lú Epstein, ìyẹn ti kún sí yìí o. Àwọn ọmọ ọdún 13, 14, ìyẹn máa ń bá láṣepọ̀, á kó wọn lọ sí orí island. Bill Gates wà lára wọn. Ọmọ Queen Elizabeth, Andrew gan wà ń bẹ̀. Ẹ wo nǹkan tí a fẹ́ gbà wọlé.
Ṣé ẹ mọ̀ pé ikú lẹ̀ ń gbà wọlé fún àwọn ọmọ wa? Bill Gates, ìránṣẹ́ èṣù ló jẹ́ o. Tẹ́ bá wo ẹyin ojú ẹ̀, ẹ̀rí pójú ẹ̀ dá bí ojú apààyàn. Ẹ má jẹ́ kí Bill Gates kó wá sọ wá di olórí burúkú ní Nàìjíríà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Professor Mojísọ́lá Adéyẹyè, Professor Mojísọ́lá Adéyẹyè, Director General of NAFDAC. Ṣàánú àwọn ọmọ wa o. Ẹ bímọ o. Tẹ́ ẹ bá ní bímọ, ẹ ní ìbátan tán bímọ, ẹ ní fípẹ́ kan ní diabetes. Nido milk, ṣúgà ló kúnnú ẹ o. Ẹ lè máa fún àwọn ọmọ wa ní ìmúkúmumu kẹ̀dẹ̀ fẹ́ kọ́lọ́hún kó dáríjì. Ìwọ apààyàn lẹ́ ń wù yẹn, torí diabetes tí ò bá wà well managed, wọ́n á gẹ́sẹ̀ ẹlòmíì, ojú ẹlòmíì á fọ́. Èmi tẹ́rí yìí, tẹ́ bá mọ bí ṣe ń jẹun, bí ṣe ń manage life mi láti bí ọdún 6 tán ti sọ pé ọ̀tá mi ni. Ṣé àwọn ọmọ kéékèèké lè fẹ́ kọ́ máa jẹrú ìrora? Mrs Professor Mojísọ́lá, mo mọ̀ pé mo ń pa insulin. Ẹ̀mẹ́rin ni mò ń gúnra mi lábẹ́rẹ́ insulin. Ẹ̀mẹ́rin màá gún Toujeo 46 units. Tí n bá gún yẹn tán, kí n tó jẹun láàárọ̀ rárá, n tí ma kọ́kọ́ gún nìyẹn o. Láláì kì í ṣe drug addict, bí ṣe máa gún nìyẹn. Bí n bá gún bẹ́ẹ̀, wàhálà ló fẹ́ ṣẹlẹ̀ sọ́ta mi. Tí n bá tún gún yẹn tán, kí n tó tún jẹ nǹkan míì, màá tún gún another one. Wọ́n ń pè yẹn ní Humalog, àtúngún 20 units. Mi ìbá àwọn afẹ́ jẹun lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́fẹ̀fà yẹn ni máa gún abẹ́rẹ́. Ṣe rí pé wọ́n ti sọ mí di drug addict láláì jẹ́ kí drug addict ni mí, ṣùgbọ́n mo gbọ́dọ̀ lò tí n bá fẹ́ stay alive. Ṣé irú position tẹ fẹ́ kí àwọn ọmọ wa wà ní àbá àwọn ọmọ ọmọ wa? Nítorí náà, Mrs Mojí, Professor Mojí, Director General Mojí Adéyẹyè, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Bó bá jẹ́ ìmàle ni yín, mo fi Muhammed bẹ̀ yín. Tó bá jẹ́ Christian ní, ní orúkọ Jésù Kristi, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fì, mo fi bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Àrí ìró àlá, alápá kábíkábí, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ tún Nido, ẹ lọ tún inspect, ẹ lọ tún assess, ẹ lọ tún analyse, kẹrí pé kì í ṣe ògèdè ṣúgà náà kó síbẹ̀ náà bu nǹkan míì sí fún àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ìlú ló ń kíà nípa àwọn ọmọ kéékèèké wọn. Kí ló dé káwa Nàìjíríà ò kíà nípa àwọn ọmọ kéékèèké kẹ́kọ̀ọ́ ń ṣe ayé wọn légbodò tí kò matter sí yín? Tí n bá jágbe mọ́ àwọn ọmọ school lásán, wọ́n lọ kọ report. Mi ò fọwọ́ kàn wọ́n o, mo kàn jágbe ní o. "Sit down there," ọ̀kí sọ pé kó shut up, wọ́n máa write yín up ni. Ṣùgbọ́n ẹ̀yìn á ní kí àwọn ọmọ ọdún 9, 10 kan máa gbé chair àti table lọ sí school. Ìkà ní ẹ̀yin governor wa, ìkà ní ẹ̀yin legislators wa, ìkà ní yín, kẹ́ni má ní ní yín. Àníkà tẹ́ ń ṣe yìí, tẹ́ bá rò pé apá ẹnìkan ò ká yín, apá ọlọ́wọ́ gbọgbọrọ ká yín. Tẹ́ bá rò pé kò sẹ́ni tó máa mú yín, Ọlọ́run tó ti Fẹ́rò sínú omi òkun pupa, apá ẹ̀ ká yín. Tẹ́ bá rò pé apá ẹnìkankan ò ká yín, Ọlọ́run tó mú Hitler mọ́lẹ̀, apá ẹ̀ ká yín. Tẹ́ bá rò pé apá ẹnìkan ò ká yín, apá Ọlọ́run ó ká Nebuchadnezzar, apá ẹ̀ ká yín. Tẹ́ bá rò pé apá ẹnìkan ò ká yín, Ọlọ́run tó mú Abacha ní Nàìjíríà tiwa gangan, apá ẹ̀ á ká yín. Tẹ́ bá rò pé kò sí nǹkan kan tí anybody lè ṣe fún yín, Ọlọ́run tó mú òfurufú wígiwe wálẹ̀, apá ẹ̀ ká yín. Ọlọ́run tó jẹ́ pé níjọ́ kan ló mú ọmọ Ṣàgàrí márùn lọ tí bàbá ńlá kankan nù yóò dẹ̀ pé lẹ́jọ́, apá ẹ̀ á ká yín. Tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ wa kán ní ayọ̀ àti àlàáfíà lórílẹ̀‐èdè yẹn ká tó gba Yorùbá Nation wa, ẹ máa kàn dín ní ìdìyọ ni, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run ni. Òun ni mo tún sọ yìí o. Èmi gan ọwọ́ Ọlọ́run ni mo wà, ṣùgbọ́n mi ò kíà. Mi ì ní rí nǹkan tẹ́ ń ṣe fún wa tó jẹ́ láburú kí wọ́n pa pínrín jẹ kì í nítorí pé kò kàn mí. I am diabetic, mo mọ nǹkan tí mò ń go through. Ṣe fẹ́.